Nínú àdúrà wọn, wọ́n máa ń sábà kọ, tí wọ́n bá ń kọ lẹ́tà sí àwọn yòókù, wọ́n máa ń sábà sọ fún wọn wípé nǹkan báyìí là ń sọ nígbà tá à ń gbàdúrà fún yín, nǹkan báyìí là ń sọ nínú àdúrà. Kí ni nǹkan tó fẹ́ẹ̀ wọ́pọ̀ jù? Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. A sì ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ọdún yìí nípa àdúrà. Àmọ́ ń sọ fún wa wípé ẹ̀kọ́ tá à ń ṣe yìí tẹ́ ń wò lójoojúmọ́. Ǹjẹ́ mọ̀ pé inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, òun la ti ń mú jáde. Nítorí náà, ó ṣe pàtàkì kí a ní ìwé yìí lọ́wọ́. Ṣé àwọn ọdún yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ìwé yìí sì wà ńlẹ̀. Nítorí náà, ẹ pe nọ́mbà wa tó wà lórí fọ́nrán yìí, ẹ lọ ra ìwé yìí. Tó bá yẹ pé ẹ̀yin ò tiẹ̀ wà ní Èkó tàbí níbi tó ọ́fíìsì wa wà, ẹ pe nọ́mbà wa. Wọ́n ó sọ bí ó ṣe tẹ̀ yín lọ́wọ́ ìlúkìlú tó bá wù kẹ́ wà. Pàtàkì ẹ̀ ó ní wípé ká lè máa fi ọkàn bá ẹ̀kọ́ ìlọ bá a ṣe ń ṣe é. Ṣé ẹ mọ̀ wípé nǹkan tí mo bá ń sọ tẹ́yìn náà bá ń wò nú ìwé yóò ráàyè yé yín dáadáa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Lẹ́nìí, mo fẹ́ sọ síwájú nípa àwọn nǹkan tó ṣe pàtàkì fún àdúrà aṣẹ́gun. Àdúrà aṣẹ́gun náà ni àdúrà tó jẹ́ wípé téèyàn bá gbà, èèyàn ń rí ìdáhùn. Ṣé ẹ mọ̀ wípé téèyàn bá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹlòmíì, nǹkan téèyàn béèrè àti ọ̀nà téèyàn fi béèrè ẹ̀, àwọn ní èròjà méjì tó ṣe pàtàkì jùlọ nínú pé èèyàn ń béèrè nǹkan tí ó sì fi hàn bóyá á rí nǹkan yẹn gbà. Ẹ rí i pé ńgbà míì wà tó jẹ́ wípé ẹnìkan lè béèrè nǹkan kan pàtó lọ́wọ́ ẹlòmíràn kí wọ́n máa fún un ní nǹkan yẹn. Tí wọ́n bá wá fún un, bóyá ẹni yẹn ti lọ, tí wọ́n sọ pé lágbájá lámọ̀rín báyìí béèrè nǹkan lọ́wọ́ rẹ̀, kí ló dé tó fún un? Ó lè sọ pé ṣé bí wọ́n ṣe ń béèrè nǹkan ló ń béèrè yẹn, ṣé bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ló ṣe sọ̀rọ̀ yẹn. Nítorí náà, àwa náà máa ń rí i pé béèyàn bá ṣe ṣàgbékalẹ̀ nǹkan, ó máa ń ní í ṣe pẹ̀lú irú ìdáhùn téèyàn ó rí gbà. Yàtọ̀ síyẹn, nǹkan téèyàn bá béèrè náà, ká sì máa wò wípé ní ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run náà, ṣé ẹ mọ̀ wípé lẹ́yìn náà ṣe pàtàkì? Bó o la ṣe mọ̀? Tá a bá wo ìbáṣepọ̀ Sólómọ́nì, ọba Sólómọ́nì pẹ̀lú Ọlọ́run, ṣé ẹ mọ̀ pé nígbà tí Ọlọ́run sọ pé kó béèrè ohunkóhun tó bá fẹ́, tó béèrè ọgbọ́n, ẹ wo nǹkan tọ́lọ́run sọ. Ọlọ́run ní pé àá, ó béèrè ẹ̀mí gígùn, ó béèrè owó, ó béèrè ọrọ̀, ó béèrè ọlá, àwọn nǹkan tó ṣe pàtàkì náà. Ṣùgbọ́n ó sọ pé ó béèrè ọgbọ́n, nítorí náà òun ó fún un lọ́gbọ́n àti àwọn nǹkan tí ò béèrè yẹn òun ó tún wá fi fún un. Ìyẹn ni pé a jẹ́ wípé irú nǹkan tá a bá béèrè lọ́wọ́ Ọlọ́run ó ṣe pàtàkì fọlọ́run nìyẹn. Nítorí náà, nínú májẹ̀mú titun, mo máa ń sọ pé májẹ̀mú titun, májẹ̀mú titun, kì í ṣe kí májẹ̀mú láéláé ò ṣe pàtàkì. Nǹkan tó jẹ́ kí n máa tẹnumọ́ májẹ̀mú titun òun ni wípé abẹ́ rẹ̀ la wà gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ṣé ẹ mọ̀ pé májẹ̀mú òun ló dàbí àgbékalẹ̀ tàbí àdéhùn tí ó ń darí ìbáṣepọ̀ láàárín ẹnìkan àti ẹnìkejì. Bẹ́ẹ̀ náà ni ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Nǹkan kan wà tó ń darí ìbáṣepọ̀ yẹn tó jẹ́ bí òfin ìbáṣepọ̀ yẹn, òun náà là ń pè ní májẹ̀mú titun tàbí májẹ̀mú oore ọ̀fẹ́ Kristi, eléyìí tó yẹ pé a ṣe àgbékalẹ̀ rẹ̀ nípa ikú àtàjíǹde Kristi. Ìdí ẹ̀ jẹ́ kí n máa tẹnu mọ́ májẹ̀mú titun nìyẹn. Nítorí náà, nínú májẹ̀mú titun, kí ni a lè fi eléyìí wé nípa irú nǹkan tọ́lọ́run fẹ́ ká béèrè? Ṣé ẹ mọ̀ pé nínú ẹ̀kọ́ bíi mélòó kan tó kọjá, mo sọ fún wa wípé tá a bá fẹ́ mọ ọ̀nà láti gbàdúrà, tàbí bá fẹ́ mọ ọ̀nà láti gbàdúrà àtàwọn nǹkan tó yẹ ká máa gbàdúrà nípa ẹ̀, ẹ jẹ́ á ṣàkíyèsí àdúrà nínú ayé Kristi àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ náà. Nítorí náà, nínú ayé àwọn ọmọlẹ́yìn rẹ̀, àwọn àdúrà kan wà tó jẹ́ wípé wọ́n fẹ́ẹ̀ wọ́pọ̀ jùlọ. Lánàá mo sọ fún wa nípa bí Pọ́ọ̀lù ṣe sọ fún Tìmótì pé kí wọ́n máa gbàdúrà fún àwọn ọba àti àwọn ìjòyè àti àwọn adarí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yàtọ̀ sí ìyẹn, nínú àdúrà wọn, wọ́n máa ń sábà kọ, tí wọ́n bá ń kọ lẹ́tà sí àwọn yòókù, wọ́n máa ń sábà sọ fún wọn wípé nǹkan báyìí là ń sọ nígbà tá à ń gbàdúrà fún yín, nǹkan báyìí là ń sọ nínú àdúrà. Kí ni nǹkan tó fẹ́ẹ̀ wọ́pọ̀ jù?
Nípa bẹ́ẹ̀, àwa náà wò pé àṣé nǹkan tán máa ń gbàdúrà nípa ẹ̀ lélẹ́yìí. Ẹ jẹ́ á wo àpẹẹrẹ rẹ̀. Ẹ jẹ́ á lọ sí ìwé Éfésù, Éfésù orí 1, Éfésù orí 1, máa kà láti ẹsẹ̀ 17. Ó sọ fún wa, ó ní pé ẹ jẹ́ n kà láti ẹsẹ̀ 15, ẹsẹ̀ 15. Éfésù orí 1 láti ẹsẹ̀ 15. Ó ní nítorí èyí èmi pẹ̀lú nígbà tí mo ti gbúròó ìgbàgbọ́ tí ń bẹ láàárín yín nínú Jésù Olúwa àti ìfẹ́ yín sí gbogbo àwọn ènìyàn mímọ́, èmi kò sinmi láti máa dúpẹ́ nítorí yín àti láti máa dárúkọ yín nínú àdúrà mi. Kí ni nǹkan tó ń gbà gẹ́gẹ́ bí àdúrà? Ó wá sọ kókó àdúrà yẹn báyìí o, ẹ jẹ́ á wò ó. Ó ní pé kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa, bàbá ògo, kí ó lè fún yín ní ẹ̀mí nípa ti ọgbọ́n àti ìfihàn nínú ìmọ̀ rẹ̀. Ǹjẹ́ rí báyẹn? Ó ní wípé nǹkan tó ń gbàdúrà fún wọn, ó ní wípé kí Ọlọ́run ó lè fún wọn ní ẹ̀mí nípa ti ọgbọ́n àti ìfihàn nínú ìmọ̀ rẹ̀. Ìyẹn ni pé kí ọ̀rọ̀ Ọlọ́run ó lè yé wọn dáadáa. Ó ní nǹkan tó ń gbàdúrà fún wọn nìyẹn. Ṣé ẹ mọ̀ wípé tó bá ṣayé ìsìn ní àwọ̀ pé irú àdúrà wo nìyẹn? Ṣé ẹ mọ̀ irú gbogbo àwọn ogun tó ń jà mí? Ṣé ẹ mọ̀ irú gbogbo àwọn nǹkan tó ń dojú tí mò ń dojú kọ? Wọn ò rí kókó àdúrà míì gbà fún mi ju pé kí Ọlọ́run ó lè ṣí mi lójú, kí n lè mọ̀, kí n lè mọ̀. Ṣé ìyẹn ló kàn mí? Ṣùgbọ́n ọ̀nà tá a fi ń gbàdúrà tí àwọn ogun tá a gbàdúrà nípa ẹ̀ gan fi ń ṣẹ́, ò ní nǹkan tá à ń sọ yìí. Nítorí pé àwọn ogun míì wà tó jẹ́ wípé wọn ò nílò nǹkan kan ju kí Ọlọ́run ó ṣí wa lójú nípa ìgbésẹ̀ tá a gbé lọ. Ìgbésẹ̀ tá a sì gbé yìí ó ní í ṣe pẹ̀lú ká mọ nǹkan tó wà lọ́kàn Ọlọ́run tọ́lọ́run fẹ́ ká mọ̀. Ó wá sọ wípé òun gbàdúrà fún wọn kí Ọlọ́run ó lè fún wọn ní ẹ̀mí nípa ti ọgbọ́n àti ìfihàn nínú ọ̀rọ̀ rẹ̀. Nítorí náà, gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ pé wọ́n súnmọ́ mi, tí wọ́n bá sì ń tẹ̀lé mi, wọ́n á ti gbọ́ tí màá ti sọ nípa eléyìí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n mọ̀ wípé tá a bá ń gbàdúrà, irú àwọn àdúrà tá a máa ń gbà jù lélẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé kò sẹ́ni tí ò mọ irú ẹsẹ̀ Bíbélì inú wọn, nítorí pé a máa ń sọ nípa ẹ̀ tá a bá ń gbàdúrà. Yàtọ̀ sí ìyẹn, tẹ́ bá tún lọ wo ìwé Kólósè, ẹ já wo lọ wo ìwé Kólósè, Kólósè orí 1, Kólósè orí 1, ẹ já ka ẹsẹ̀ 9, ẹsẹ̀ 9. Ó nítorí èyí láti ọjọ́ tí àwa ti gbọ́, àwa pẹ̀lú kò sinmi láti máa gbàdúrà àti láti máa bẹ̀bẹ̀ fún yín. Ó tún sọ kókó àdúrà yẹn. Ó ní pé à ń gbàdúrà, à ń bẹ̀bẹ̀ fún yín. Kí ni ẹ̀bẹ̀ tí wọ́n ń bẹ̀ fún Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run fún wọn? Pé kí ẹ̀yin kí ó lè kún fún ìmọ̀ ìfẹ́ rẹ̀ nínú ọgbọ́n àti ìmòye gbogbo tí ṣe ti ẹ̀mí. Ṣẹ̀rí kò sí yàtọ̀ nínú èyí tó sọ fún àwọn ará Éfésù. Tá a bá wo lẹ́tà tó kọ sáwọn ará Fílípì náà lórí orí 1 náà, àyè ò gbà mí, á tún rí ń bẹ̀ náà. Nítorí náà, irú àwọn nǹkan tó ń gbàdúrà fún ni ọ̀nà wo ni wọ́n fi wá ń gbàdúrà sẹ́yìn? Pé mo sọ pé nǹkan méjì ni irú àdúrà téèyàn ń gbà àti ọ̀nà téèyàn fi ń gbà. Kí ni nǹkan tí wọ́n, kí ni ọ̀nà tí wọ́n fi ń gbàdúrà? Ẹ já wò, ẹ já wo ìwé Fílípì, ẹ já lọ sí ìwé Fílípì, ìwé Fílípì orí 4, Fílípì orí 4 ẹsẹ̀ 6. Ẹ já wo nǹkan tó sọ. Ó ní ẹ má ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́, ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. Bó ló sọ pé kẹ́ máa fi ìbéèrè, aṣọ irú ìbéèrè tí wọ́n máa béèrè, ṣùgbọ́n kí bó ló sọ pé kẹ́ máa fi ìbéèrè yẹn hàn? Ó ní pé pẹ̀lú ẹ̀bẹ̀, pẹ̀lú ìdúpẹ́. Ìyẹn ni pé ọpẹ́ wà lára ọ̀nà tí wọ́n fi ń gbàdúrà. Wọ́n á máa gbàdúrà, wọ́n ń bẹ̀bẹ̀ fún nǹkan, ṣùgbọ́n wọ́n ń ṣe pẹ̀lú ọpẹ́. Ara ọ̀nà téèyàn fi ń gbàdúrà nìyẹn. Nítorí náà, nǹkan táwọn àpọ́sítélì kọ́ wa lélẹ̀, wọ́n ní pé nípa ọpẹ́. Wọ́n tún sọ nǹkan míì náà. Ẹ já wo ìwé Tẹsalóníkà, Tẹsalóníkà kìíní, Tẹsalóníkà kìíní orí 5, Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 16, ìyẹn ní ẹsẹ̀ 16. Ó ní ẹ máa yọ̀ nígbà gbogbo. Ó ní ẹ máa yọ̀ ní àgbà gbogbo. Ẹ wá wo nǹkan tó tẹ̀lé, ẹ wo gbólóhùn tó tẹ̀lé, ẹ máa gbàdúrà ní àìsinmi. Nítorí náà, wọ́n ń gbàdúrà pẹ̀lú ìdúpẹ́, wọ́n ń gbàdúrà pẹ̀lú ayọ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló yẹ àwa náà ká lè gba àdúrà àṣẹgun. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀ lágbára Ọlọ́run, á tún tẹ̀síwájú.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook Tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.